Ẹ spell alátìlẹyìn mi.
A T.
A A ni mo fẹ́.
A L I L.
Ee, wọ́n gbé gbáge wọ́n mi ẹ̀yìn kọ́.
Fàmídìde, ẹ jẹ́ kí n spell, ẹ jẹ́.
Ó yá, ẹ spell Fàmídìde ní Yorùbá.
F.
FK nínú Yorùbá.
A F A M I D E.
Èló ni wọ́n lè gbé fún yín tí wọ́n máa ní kẹ́ má kọrin ẹ̀mí mọ́?
Ah, mi ò rí o. Níbo?
Ẹ jẹ́ ká negotiate 10 million.
Níbo for where kò jọ.
Ẹ máa máa kọ́ lọ.
Àmọ́ máa kọ́ lọ títí màá fi kú ni.
Tẹ́ fi máa rí Jésù.
Fi rí Jésù.
Ẹ̀yin kọ́?
Ah, mi ò.
Èló ni mo lè gbé fún yín?
Kò sí o.
Mọ́mì, kí ló dé tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí a bá ń kọrin ẹ̀mí, àwọn èèyàn máa ń sọkún? Kí ló dé sì ṣé kí ló fà táwọn èèyàn kì í sunkún mọ́ lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ orin ẹ̀mí?
Ah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé oríṣiríṣi ti wọnú orin ẹ̀mí. Ẹlòmíì ṣiṣẹ́ orin ẹ̀mí torí ohun tí mo fẹ́ gbà. Ẹlòmíì kò ní ìpè yẹn, but ó kàn wùn ún, ó dẹ̀ wọnú ẹ̀, nǹkan tó rí ló kàn ń kọ.
Ẹ máa wo ìdánwò wọn rèé o, wọ́n ní èrè ni. Òkè láì tiẹ̀ jẹ́ wípé ẹ ti compose tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ kọrin ìjọba Ọlọ́run kan fún mi.
Ìjọba ọ̀run.
Orin olórin ni. Ẹ̀yin kọ́, ẹ kọrin ìrònúpìwàdà fún mi.
Repent, Jesus is coming soon.
Ẹ ti mọ ní ta máa ń tàka.
Repent, hey, Jesus is coming soon. Repent, my brother, my sister, Jesus is calling you.
Padà bọ̀ lọ́dọ̀ yín o.
Repent.
Repent, wọ́n ti gbá mi, repent. Láti tọ́dún mélòó tẹ́ ti mọ Tọ́pẹ́ Flourish?
Ah, ọdún ó ti pẹ́ díẹ̀ o, a sì máa lọ bí àmì ìrè sọ bọ́, ó ti pẹ́ díẹ̀.
Ẹni tí èèyàn bá dẹ̀ ti mọ̀ ṣe díẹ̀, ẹ kọ ẹyọ kan nínú orin wọn.
Ah, nínú new one àbí?
Ìbá ṣe nínú wọn.
Òkè yìí táwọn èèyàn kọ, Ọlọ́run tí ò yọ ọwọ́.
Ìjọba nígbà téèyàn yọwọ́. Ọlọ́run tí ò padà nígbà téèyàn padà. Àtìlẹ́yìn ayé mi ò mo gbé ọ̀gá. Ọlọ́run tí ò yọwọ́ nígbà téèyàn yọwọ́. Ọlọ́run tí ò padà
nígbà téèyàn padà.
Ah, orin ara lẹ̀ ń kọ, ẹ kọrin ẹ̀mí kọ́bọ̀. Téèyàn bá dẹ̀ fẹ́ràn, ó yẹ kí téèyàn dẹ̀ ti mọ̀ fún bí ọdún 4, ó yẹ kéèyàn lè kọ ẹyọ kan tàbí méjì nínú orin ẹ̀.
Ah.
Ó yẹ kọ ẹyọ kan.
Bí má tiẹ̀ gbàgbé gbogbo nǹkan mi lè gbàgbé Olúwa fà mí dìde.
Ah, Olúwa
fà mí dìde.
Ah, èmi ò lè dókè
gùn o. Olúwa fà mí dìde.
Ọlọ́run tí ò yọwọ́ nígbà téèyàn yọwọ́.
Kẹ́ńkẹ́ jìgẹ́.
Ọlọ́run tí ò padà nígbà téèyàn padà. Àtìlẹ́yìn ayé mi ò mo gbé ọ̀gá.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn èèyàn máa ń sunkún táwọn èèyàn máa ń kọrin ẹ̀mí, ṣùgbọ́n tí wọn ké mọ́, kí ló ṣẹlẹ̀?
Kò sẹ́mi mọ́ ni.
Kò sí kí ni?
Kò sẹ́mi mọ́.
Kò.
But the thing is, tí ẹ̀mí Ọlọ́run bá wà nínú ayé èèyàn, and kò dìgbà tí èèyàn bá tó sunkún kí ẹ̀mí, kò dìgbà tí èèyàn bá tó sunkún ni èèyàn máa tó sọ̀rọ̀ pé ẹ̀mí rẹ̀ wọ́n ni. Ẹlòmíì, ẹ̀mí Ọlọ́run lè wà nínú pé ẹlòmíì wọn ò wà emotional, kò ṣe ètò máa tètè sunkún. So kò ṣe pé gbogbo èèyàn ni wọn lẹ́mìí Ọlọ́run mọ́, kò ní pé yàtọ̀ pé wọn lẹ́mìí Ọlọ́run ni wọn ṣe sunkún. Ẹlòmíì ó lẹ́mìí Ọlọ́run, ṣùgbọ́n kò ń tètè sunkún báyìí náà, so bó ṣe wà.
Pé omi jìnnà sójú ẹlòmíì. Mọ́mí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn olórin ẹ̀mí bá ń kọrin, àwọn èèyàn máa ń ṣubú, wọ́n á máa sunkún. Ó ń ṣẹlẹ̀ mọ́ ń sìn. Kí ni ká sọ pé ó fà á? Àbí kí ni ojú ìwò sàkóyín pé ó lè farú ẹ̀?
Ohun tí mo lè sọ pé ó farú ẹ̀, òun ni bí ayé òde òní ṣe rí nísìn. Ọ̀pọ̀lọpọ̀ wa ló ti sé ọkàn lé tá ò fàyè gba ẹ̀mí mímọ́ láàyè mọ́. So tí èèyàn ò bá ti connect pẹ̀lú ẹ̀mí mímọ́, kò sí bí ẹ̀mí mímọ́ ṣe fẹ́ ráyè láti ṣiṣẹ́ nínú ayé ẹ̀.
Ó ti tán mà, ẹ ṣe mà.